Jẹ́ ń ló gbà tèmi. Jẹ́ ń ló gbà tèmi.
Àìkàìmọye ohun tó ń ṣẹlẹ̀ nígbà tiwa.
Cheers.
This one's really nice, very crispy.
Yes.
And dry.
And the flavor is really nice.
Ah, baby girl.
Àǹtí Gbémisọ́lá, ṣé wà?
Ìgbà mi jí ó dé o, àsìkò mi kó má kọjá mi. Ìgbà ló nígbà ń lò, jẹ́ ń ló bá tèmi. Ẹ jẹ́ ń ló bá tèmi.
Mo gbé kiri fún ẹ náà.
Kádàrá ẹni láyé kò lè.
Gbémi níyì, o ò kí ẹ̀gbọ́n ẹ̀ ni.
Àyànmọ́ ẹni láyé kò má níyẹ.
Ṣé mo lẹ́gbọ̀n mi báyìí ni? Ṣé báyìí nìkan lẹ̀gbọ́n mi tó wà mí báyìí? Mo dẹ̀ ti kí yín.
Ẹ nà ó gbé mi lékè ẹ̀gbọ́n ẹ̀ tó jókòó nǹkan.
Ṣé lè?
Yeah.
Ah, mo sọ́ọ̀rì gan. Eléyìí. Aṣọ yìí ara eléyìí ti fàyà. Eléyìí ò ń ṣe gbémi lékè, gbémi lẹ́ńlẹ̀ lélẹ́yìí. Kò sí kankan tó lékè lára eléyìí. Eléyìí bá wù.
Àǹtí mi.
Eléyìí.
Kí ló ṣẹlẹ̀?
Àǹtí mi.
Eléyìí.
Ẹ̀yin tẹ́ jókòó yìí ni o. Ẹ̀yin lẹ fún this thing ní audacity láti máa bá mi.
Gbé fún tani lọ́dà sí tuntun ẹ̀dànù wá fún tani. Wá, mo ti yọ orúkọ ẹ kúrò, mo ti fi ó sí.
Will you shut your filthy mouth?
Shut your filthy mouth.
Ta ló rò pé ó jẹ́ náà?
Wọ́n èmi ò ní ẹ ṣe o. Màá nù ẹ ṣe léṣe.
Ìwọ àti ta ni?
Màá nù ẹ blue.
Máa lu ọmọ yìí o.
Wọ́n jẹ́ kí n sọ fún ẹ.
Àǹtí mi, ẹ sọ fún Máa lu ọmọ yìí o.
Èmi ò bá
Ajé ló bá mi, máa lù o.
Màá nù ẹ, wọn ní dẹ́ ẹ mọ̀.
Dánwò.
Wọ́n èmi ò ráyè ẹjọ́ o.
Dánwò.
Wọ́n kàn máa yọ pàbúrò kan nù ẹ̀gbọ́n ẹ̀ pa ni.
Dánwò. Ṣé ń gbọ́?
Sórí lórun ẹ̀ kí lórun trọ́bù.
Ṣé ń gbọ́, àǹtí mi?
Màá nù ẹ gidi. Màá fún ẹ ní bàbá náà pàkọ́ tó ẹ̀ bó ṣì.
Ẹ̀yin lẹ fún
Ìwà àtàwọn wo?
Mi ò lè pa.
Ọgbẹ́ni jọkọjọ jókòó kò sọ̀rọ̀ lẹ́nu ẹ̀.
Mo ti gbọ́.
Bó ṣe rí.
Àǹtí mi.
Ojú bọ̀tí ló fi wò mí àbí.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Má wọrí àtòyé ẹ.
Àǹtí mi ni mo respect.
Ó ní ìdá ti respect wọn.
Mo ti gbọ́.
Ó yẹ kó wojú mi ni.
Máa lù ẹ́.
Wo sórí búbú tó wọ̀ ẹ́. Màá fi lọ́ọ̀rù ẹ mọ́ ẹ lọ́rùn.
Máa jáde Máa lù ẹ́.
Ó tí mọ̀ kankan. Máa lù ẹ, máa lù ẹ, máa lù ẹ. Act kárí.
Kí ló fàjà yín sí?
Olójú kòkòrò èèyàn. Kò lè dáhùn ni.
Ń gbọ́, kí ló ṣẹlẹ̀ láàrin?
Àǹtí mi, òun ló bẹ̀rẹ̀.
Kò ní lè sọ̀rọ̀.
Ìwọ ló máa sọ̀rọ̀ because ìwọ ló ń go off and off and off and off.
So kò lè sọ̀rọ̀.
Ó dà pé ìwọ ló ṣe.
Ẹ wò ó, kí ní burúkú tó pè lẹ́gbọ̀n mi tí ẹ kó jẹ́ ẹ̀gbọ́n mi, olóòótọ́ ẹ jẹ́ kó jẹ́ ẹ̀gbọ́n mi eléyìí. Oh.
Kí ló ṣe?
This thing took my boyfriend from me. She snatched my boyfriend.
Huh? Ń gbọ́. Ń gbọ́, ó gba boyfriend ẹ̀, is it true? Ah no, kò possible.
Okay.
No, she not do that kind of thing. Ń gbọ́. Ń gbọ́, is it true? Did you do that?
She did it.
Kádàrá ẹni láyé kò lè tàsé o. Àyànmọ́ ẹni láyé kò má níyẹ. Àkúnlẹ̀ làdáyé bá ìgbà ló nígbà lò. Bá ti wáyé la máa rí obìnrin láyé o. Ó lè fi síwájú, ó lè fi sẹ́yìn, kò má síbi tí ó lè yí sí. Omi tí a dà sílẹ̀ kò má máa ṣe kó mọ́. Bẹ́ẹ̀ ni májẹ̀mú ta dá ilẹ̀ ti fi pamọ́.
So Mr. Dolapo Alao.
Yeah, Dolly Pizzle for short, ma.
Okay, yes. That's your nickname, right?
Yeah.
Okay, fine. So, client information tí ó wà lọ́wọ́ wa, ẹ sọ pé ẹ máa ń ṣiṣẹ́ abroad or something. We're coming to that anyway, but kí ni problem tí ẹ face, ẹ sọ pé ẹ fẹ́ discuss?
Ah, láàkọ́kọ́ náà, ṣé lè gbà mí láàyè kí n yọ ìgò?
You don't need permission for that.
Ṣé rí bí ẹ ṣe ń wò mí, mi ò mọ àyà ẹ̀yin obìnrin, ó kàn máa ń dédé já mi. Like, bí mo ṣe lówó tó tí mo dáa tó yìí, to talk to a lady is always very hard. Mi kì í lè sọ pé, ah, lágbájá o, mo nífẹ̀ẹ́ o, and màá kò dé ṣe pé kò sówó, mo máa ṣe oríṣiríṣi, màá náwó fún gbé jáde, but to tell this person pé ṣé rẹ́yìn tẹ́ jókòó ìgbà yẹn, tẹ́ bá notice ẹ rí pé mi wo direction ọ̀dọ̀ yín dáadáa, I don't know.
Nǹkan tó ń ṣe yín, I can say, well, it's partly somehow a little low self-esteem. Ẹ kàn ní láti build confidence yín. You have to work on your confidence, okay? Lákọ̀ọ́kọ́ náà, kò ṣe gbogbo obìnrin ló wà into money like that. Gbogbo obìnrin náà kọ́ ni owó, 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 ẹ̀ ń fún wọn lówó, ẹ̀ ń gbé wọn jáde. It's like kéèyàn lọ láti 0 to 100. Sometimes ẹ bá meet obìnrin, ẹ get to know the woman, be her friend.
Ṣe rí conversation tèmi àti yín ní, mo ti rehearse ẹ̀ á ti tó 30 times kí n tó wá bí.
Kì í lè ṣe é tẹ bá ti rí wọn.
Àyà mi máa ń já.
Kí ló ń já yín láyà?
I don't know.
Good day, ma'am.
Ah, how are you?
Fine, ma. Mo ní kí n mú document the request fún since they were office, ma.
Just show the shop pé.
Yes, ma.
Tọ́wọ́n clean stitches ńkọ́?
Everything is complete. Ó pé, ma.
Kò bá dẹ̀ ti spiral band ẹ̀. But it's fine. I'll go through it tí wọ́n ṣe tán. Just put it on the dining table.
All right, ma.
I'll see when it's done.
Thank you, ma.
Thank you. Ẹ̀gbọ́n náà yín tàbí ẹni torí ẹ̀ dáná gan. How am I sure she's still coming? Ìwà oríṣiríṣi ló wà lọ́wọ́ ẹ̀gbọ́n mi.
Sorry, excuse me, my phone is ringing. Just ah, gbé mi, mo kàn fẹ́ sáré pick call yìí. Gbé mi ní. Okay, Gbémilékè wà ń bẹ̀. Alright, bá mi sọ. Kí ló ṣẹlẹ̀? Oh, mo busy. I've been busy since morning. Mi ní lè make dinner yẹn mọ́. I'm sorry.
Ah, ẹ tún nílé ráyè wá.
Má bínú, I'll make it up.
Ṣé tún ti bẹ̀rẹ̀? Ṣé mo nǹkan tẹ máa ń ṣe tí mi ò kí ń like lélẹ̀? Ṣé ẹ̀yin nìkan lẹ máa ń ṣiṣẹ́ ni?
Don't worry, I'll get to pay for the next dinner.
Nǹkan tẹ máa ń ṣe tó máa ń bíyàn nínú nìyẹn, ó dàbọ̀. Ẹ̀yin nìkan ló máa ń ṣiṣẹ́, ẹlòmíì ò ní ṣe. Èmi náà fi ṣe tèmi náà lè wá bíbá yẹn náà.
Sorry about that. You're saying?
Èmi Dolly Pizzu fúnra mi, bó ṣe ń ṣe kókò sówó, owó wà.
Yeah. Well, ẹni sùúrù. Like I was saying, I need láti build confidence in.
So mo ra àwọn bags yìí wá. Mo mọ ẹ̀kọ́ fúnra mi.
Oh,
Then this is for you.
Uh-oh, this is mine.
And as the eldest sister, this is for you.
Èmi ṣe wá jẹ́ brown títí mi ò jẹ́ black.
Ṣé báyìí lẹ dàgbà jù? Ṣé ó dáa kí wọ́n bá wa pín nǹkan kan náà ni?
Why not? Why not if not?
So this is the Tony Michael bag. Mo ní láti yọ kúrò ní box ẹ̀ kó má bàa wúwo jù. Mo ṣe gbé síbẹ̀ báyìí. Màá lè kó
Mo tiẹ̀ ti gbọ́n pa ẹ̀ dáadáa.
Nice.
Mo ti gbọ́n pa Tony Michaels dáadáa.
It's actually really nice. Ó tiẹ̀ dàbí tèmi ṣe jẹ́ brown, ẹ̀ ní máa gbé. Ẹ tiẹ̀ bó lẹ́yìn tí fẹ́ ṣe máa wálé mi ni.
Okay. Àǹtí mi.
Ó ní máa gbé lọ sọ́fíìsì lọ́la.
Àǹtí mi o. Sherry, a gbọ́ nípa èmi àti yín o. Àti bá débì kan, àti ti sinmi níbì kan. Ṣùgbọ́n Gbéminíyì, what is your own excuse? What is your plan about marriage?
Ẹ̀yin náà ń ṣe báyìí.
Yes, now because èmi kí ni fẹ́ fi mi ò marry me. I don't think I'm even gonna get married anymore any longer. So I'm fine.
But ẹni sùúrù, ṣé mo sọ fún yín pé mi ò ní boyfriend ni àbí I'm not looking for?
What are you saying? Ṣé kò ní boyfriend báyìí?
No, but do I have to put it on my head for you to know that I have somebody or I have people flocking around me? Because kò yé mi.
Hmm? Kí ló mean flocking around you? Àti ẹ̀rí kankan pẹ̀lú ẹ̀. What do you mean? Ah, ó ti yé mi, ó ti yé mi.
Ẹ má dá lóhùn, around you àdẹ̀rí kankan pẹ̀lú ẹ̀.
Ó ti yé mi. Ah, ah. Ìwọ.
O ò lè léèyàn kankan.
Kò má ká má mọ̀. We'll be all over the place. My boyfriend, my boyfriend this, my boyfriend that, my boyfriend. Eh, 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 eh. But I mean, nothing is coming from you.
I find that difficult to believe.
So what are you doing? So kò dákẹ́, what ní boyfriend? Someone ní boyfriend.
Ah, wà á ní boyfriend àti ní mọ̀.
No understand o. Ṣé fí pé bẹ́ẹ̀ ṣe máa ń flaunt nǹkan tí yín náà ni mo ní láti flaunt tèmi ni? Abẹ́rẹ́ pé irú àwọn ọkùnrin tó máa tẹ̀lé mi ló máa tẹ̀lé yín ni, because ọ̀rọ̀ yín méjì ò fẹ́ yé mi mọ́ o.
Ah.
Yeah, the kind of guys that will come around me are not the kind of guys that will come around you. Not the same thing.
Really?
Yes, it cannot be the same. Ṣẹ̀rẹ̀ ẹ̀yin tí Ọ̀rọ̀ yín yé mi, ẹ mọ̀ pé irú àwọn èèyàn tí wọ́n máa tẹ̀lé ẹ̀yin, àwọn bí àwọn bàbá 70, bàbá 80, irú nǹkan bẹ́ẹ̀ ló máa fit irú èèyàn bẹ́ẹ̀ yẹn. The status tẹ̀yìn báyìí sí bí irú àwọn bàbá tó ti fẹ́, tó ti No, ní 100 yẹn ti pọ̀ jù fún bí i 95, tó níyàwó bíi márùn-ún.
Bàbá 100. Oh.
Tó ní pẹ́ Ẹ̀kọ́ ra gbẹ́sẹ̀ lógún ẹ̀, ọ̀rùn kan bẹ́ẹ̀ yẹn.
No, you didn't.
But me, the kind of guys that will come after me are not the same guys that will come after you. Because ẹ wò mí bí mo ṣe rí yìí now, tell me now about now, ojú jìnnà sí mu now, we're not the same. The kind of guys that will trip for me are not the same kind.
Jeff, obviously, èmi gan lè expect irú ọkùnrin tó máa ask her out kó máa date irú èmi. No, please.
No, you didn't just say that.
I can't even do that.
Aunty Gbémisọ́lá.
Mo agree pẹ̀lú ẹ.
Ẹ sọ pé agree pẹ̀lú mi.
Definitely, you know me. You know the kind of lifestyle. I mean, you know the kind of.
Àjọ mo tọ́ tó à ń bẹ̀ náà.
You. Èmi kò fáwọn ọmọ tó mi ò fáwọn tó máa trip after you came. I mean, I can't even. I can't do that.
A lè jọ máa jẹ nǹkan náà, kò possible.
I can't do that.
Kò tiẹ̀ lè work.
Eh?
Ọ̀nà yẹn jìnnà.
Gbéminíyì. Tó bá jẹ́ lóòótọ́ lọkùnrin flock around you, I dare you to pick one and get married next month.
Yes. Pick one and get married next month. I want to see it.
Ẹ wá o, ṣé ẹ sọ pé meeting yìí èmi kọ́ lẹ torí ẹ̀ plan ẹ̀ because.
Ah, plan èmi wọ́n lọ pé èmi wọ́n lọ wá fún wa gift. Ah, plan anything.
And you're saying the same thing.
Yeah, we're just talking. We're talking.
Ìfẹ́ ló wà ń bẹ̀.
Ah, kò fẹ́ kó dàbí tiwa báyìí.
Tó bá dé pé nǹkan tẹ́ fẹ́ nìyẹn, ẹ jẹ́ ká jọ máa wò.
Okay.
I'll shock you.
I can't wait. Àbúrò mi is getting married.
Irú wàhálà ò lè lè báyìí. Ọ̀rọ̀ yìí máa ń jó òótọ́ lọ. Àǹtí Gbémilékè àti Àǹtí Gbémisọ́lá fún èmi ní one month. Odindi one month kí lọ fi wọ́kọ̀. Níbo ni mo ti fẹ́ rí? Láì ṣe pé wọ́n ta ọkọ̀ ń bus stop. Èmi náà wá lẹ́nu pé mo lọ́kọ níbì kan. Ọlọ́run mà ní yẹ̀yẹ́ mi, iṣẹ́ ò mà ní jálé mi lórí kẹ̀. Bí irú wàhálà ò lè rí báyìí, ibo mo ti fẹ́ rí ọkọ?
Èmi Olúwagbémilékè ní Gbéminíyì sọ̀rọ̀ síbẹ̀ yẹn. Èmi ló jẹ́ wípé àwọn widower, àwọn 75-year-old men ló fit èmi. Ṣé ẹwà ni mi ò ní tó ni? Àbí bẹ́ẹ̀ ni mo darúgbó tó ni? Skin mi rèé now, no wrinkles. Lọ́mọ ló ya inú ẹ̀ gbàgàdà sọ fún mi wípé àwọn àgbàlagbà, àwọn arúgbó ló yẹ èmi. Ah, Gbéminíyì, máa jẹ́wọ́ ara mi fún ẹ. Máa fi yí ẹ wípé ayé yìí ló bá mi. Èmi.
Òun kan ló jẹ́ mí níyà.
Kí ló lè wá rí báyìí? Ìwà àgbà mi kẹ́. Eléyìí tó parí yìí. Ẹni tá a bá ń wọ́kọ ṣé bíi ti bouncer wà ni? Body builder. Iyọ̀. Eléyìí lè ṣe nǹkan kan. Ó tún wọ short. Àbàṣà. Sweat ara bọ̀bọ́ yìí ò lè dà. Ojú mi á máa rùn. Nígbà tí àwọn wakọ̀ ṣe rọ̀ ilé wa ni. Ẹ ti ẹ̀gbọ́n náà, ibo ló wá kó gbogbo àwọn ọkùnrin tó wà Naija sí? Ṣé bandit ló rù wọn lọ ni àbọ̀ ti fi wọ́n dájọ́ tán? Kò sọ́kùnrin kan Naija, gbogbo wọn kọ́ useless. Nígbà tí ẹ ń sọ ọ̀rọ̀ ilé mi. Ẹ wo, mi ò rí sí gbogbo eléyìí o. Bọ̀bọ́ yìí dẹ̀ jọ bí ẹni pé ó fẹ́ serious díẹ̀ o. It's not bad. Height ẹ̀ náà dẹ̀ wà okay. Okay.
Mi ò ríran dáadáa. Ṣé wèrè lélẹ́yìí ni? Ẹ bá gbà mí kẹ́. I should send nude. Ṣé nude as in colour or nude as in picture? Kẹ́mi send ìhòòhò mi. Ẹ ṣé bó ṣe máa ń ṣe lórí dating app yìí lélẹ̀? Àwa ṣe kọ́. Ẹni wá wà kú wa rírì kúrì. I should send my nude photo. Nude lórí blocked. Lórí burúkú òṣì. Kémi send nude photo mi tó fẹ́ gbé sí billboard kò ní dáa fún ẹ lóṣì. Lérí ibú. Máa send nude photo àbárẹ̀ lórí porn site lóṣì. Ọlọ́run máa ṣàánú mi. Àbí kí leléyìí báyìí? Send nude. Máa send nude káàkiri. Àbọ̀ nǹkan ló ń pè noodles àbí noodles àbí. Hey God, I'm dead. What kind of thing is this? I don't even know you and you're asking me to send my nude.
Ah ah. Bọ̀bọ́ yìí máa try, ó love lady yìí o.
Honestly.
Ah ah.
Ah, ah. Deborah, o rí pé marriage dáa gan. Marriage dùn, especially tí understanding bá wà láàrin ọkọ àti ìyàwó. Irú ẹ̀ kan là ń wò yìí.
Which brings me to something, àǹtí mi. Ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀.
Okay.
Kí la máa ṣe lórí ọ̀rọ̀ àwọn ọmọ yìí báyìí? Kí la máa ṣe?
Tá máa ṣe báwo? Kí ló ṣe wọ́n?
Àǹtí mi, àti ẹ̀gbọ́n ìgbà tí wọ́n sí ní, tí wọ́n jọ sí papọ̀, tí wọ́n sí ní Nàìjíríà. Nísìnyí tó ti wà papọ̀, tó ti wà Nàìjíríà, àkọ́bí mà ti fẹ́ 50, second one ti wọ 40, the last one wọ́n ti wọ 40. Ẹ ṣáà rí èyí tí ò tẹ̀ tí wọ 30 tèmi tó ti wọlé ọkọ, ó máa tó bímọ. Mo fẹ́ ká, it calls for concern, ó ń fún mi concern gan.
Deborah.
Ma.
Deborah.
Ma.
Ó ti látẹnumọ́ jù. Ṣé o pé mo máa ń sọ fún ẹ? Tí obìnrin bá ti látẹnumọ́ jù, àjẹ́ náà máa ń pè wọ́n. Èmi mọ̀ pé ò kì í ṣàjẹ́, ṣùgbọ́n àtẹnumọ́ ẹ ti pọ̀ jù. Má ṣe ha. How many times lèmi àti ẹ ti discuss ọ̀rọ̀ yìí? A ti sọ severally. Okay, wọn ò lọ́kọ. Kí ni kí n wá ṣe? Ṣé kí n lọ sí títì kí n lọ mú ọkùnrin fún wọn ni? Tó bá tó time lójú Ọlọ́run, wọ́n á lọ́kọ tí wọ́n nà wọ́n mú late comer ọkọ o. Bẹ́ẹ̀ ni. Ah, ah. Ó dẹ̀ tẹnumọ́, tẹnumọ́, tẹnumọ́. Kí ni kí n ṣe? Bí ìgbà tó kọ̀ọ̀kan mi lè wò ní eléyìí tó ń ṣe. Ṣé o rò pé dúdú inú mi náà ni pé kán má lọ́kọ ni?
Ẹ má bínú, àǹtí mi. Mo kàn wá concerned náà ni.
Thank you. O ṣé. Thanks for your concern. But ó ti tó. Mẹ́nu kúrò ńbẹ̀.
Mo ti gbọ́.
Tán bá ti lọ́kọ wàá mọ̀. Ọ̀, ṣo mọ̀ pé o ti jẹ́ kí n lose concentration báyìí? Mi mọ̀.
Ẹ má bínú, ẹ má bínú.
Good day, ma'am. Your auntie, Auntie Deborah, she's at the reception. Wọ́n náà fẹ́ rí yín.
Where are you?
Okay, ma'am.
Ṣé àwọn nìkan ló wá o?
Yes, ma'am.
Ah, àbúrò mi, ẹ wò àbúrò mi bó ṣe fine. Ah ah, kí ló dé? Ẹ wo bó ṣe fine, you are looking so beautiful.
You look very good too.
Ọkọ ẹ̀, báwo ni? Báwo ni iṣẹ́? He looks, ah, mo tẹ̀ tí rí pé wà all right. Mo rí pé wà all right. Mo ní, ah ah, kí n wá pay any surprise visit. Mo tẹ̀ ní nǹkan kan tí mo tó ń bother, ó ń fún mi palpitation, ó ń disturb mi gan. Kan tí mo ṣe ní kí n wá rí ẹ nìyẹn. Mo ti bá àǹtí mi sọ títí títí, mi ò mọ̀ why tó yẹ pé gbogbo nǹkan kàn mú bẹ́tẹ́ bẹ́tẹ́. I don't understand, and this thing is giving me concern gan. Ọ̀rọ̀ ọkọ yìí ni, ọ̀rọ̀ ọkọ yìí ni, àti wọ àtàwọn siblings ẹ bẹ́ẹ̀ ṣe yà tẹ yarí tẹ náà marry, kí ló dé? Ìwọ tó tiẹ̀ tún jẹ́ youngest, ah, tó jẹ́ pé ó tún fine dáadáa, kí ló ṣẹlẹ̀? If I remember vividly, last year ló ṣe 48 tá a fi lé pọ̀ títà fọ̀nà roka. So this year you're 41. Kí ló ṣẹlẹ̀? You are successful in every sense. You are beautiful. So what is the problem? Kí ló dé? Eh?
Ó dẹ̀ jọ́, ẹ mọ́kọ wálé, ẹ jọ̀ọ́.
Auntie Deborah.
Ọkọ ẹ̀.
So nǹkan tó gbé yín wá sọ́fíìsì mi lélẹ̀?
Ṣé kò tó torí ni?
Well, ṣé rí gbogbo ọ̀rọ̀ "I want you to get married, I want you to have a child, I want you to." That's not a priority for me right now. It's not even part of what I'm thinking of. It's not even close to it.
Ah ah. Gbémi níyì. Gbémi níyì, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣé bó ráwọn àbúrò ẹ tó wà nílé, àwọn spouses wọn, and they are doing well. Kò tiẹ̀ ríyàn tó máa máa ṣe àwé àwé tẹjọ́ máa máa wọlé wọ̀ta. Look, you are already a success story in business. You are a beautiful woman. Báwo ló máa sọ fún mi pé ìwọ ò ní marry? Ó máa marry o, ó máa marry. Mo sọ fáǹtì mi títí tí mo ò fẹ́ gbọ́. Ẹ ìwọ ni youngest, bóyá tó tí wọ́n bá tiẹ̀ ṣe, bóyá máa jíjà àwọn sisters ẹ wípé káwọn náà lọ mọ́kọ wálé.
Auntie, ṣé bí inú ilé ayé yìí náà la wà táwọn èèyàn máa ń sọ pé for better, for worse, for worse, for go, if you put yourself in this marriage, you get. Ẹ wo, mi ò ní time gbogbo nǹkan tá à ń sọ. I don't even want anybody to give me headache. Is it even compulsory in this era that you have to get married? Gbogbo èèyàn tọ́lọ́run dá sílé ayé kọ́ ló máa marry, ṣe mọ̀ ṣá.
Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́, Ọlọ́run má ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ìwọ máa marry, ìwọ máa marry o. Kí ló dé? Irú ọ̀rọ̀ wo nìyẹn? Ó máa marry lórúkọ Jésù. Àbúrò mi máa marry. Kí ló dé? Kọ́mọdé abáyé kó sọ pé òun ò ní láíláí, kò sí nǹkan tó jọ. Ó máa marry.
It's not like I don't see people coming to me. I have a lot of guys on my neck. I have a lot of guys on my case. I have a lot of them that want me to get married to them. But you should try and understand that gbogbo people yìí, gbogbo wọn kàn ṣe wá, ẹ marry me, I want you in my life. In fact, wọ́n pọ̀.
Àwọn ọkọ mi, ẹyọ kan péré, ẹyọ kan, mo ẹyọ kan wálé fún mi. Jọ, Ọlọ́run ní bá dáadáa jẹ́, jọ, please.
That's not what I'm looking. Kí ni wọ́n fi wọ́n ṣe?
Sórí tí mo ṣe má kó lọ́dọ̀ ẹ̀ sí, mo lọ sọ́dọ̀ Gbémilékè, mo lọ sọ́dọ̀ Gbémisọ́lá, gbogbo yín pátápátá báyìí, ẹsẹ̀ mi, mo máa make sure mo dọ́dọ̀ yín, mo máa dọ́dọ̀ àǹtí mi gan lẹ́ni, because mi ò understand, mi ò mọ why tí o tẹ̀ ṣe ríro. Kí ló dé? Obìnrin mẹ́tẹ̀ẹ̀ta mẹ́ta làǹtìlàǹtì tó fine bẹ́ẹ̀ yẹn, ah, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ má sọ wá dolórí burúkú, ah, ẹ má sọ wá dolórí burúkú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Auntie Deborah.
Ẹ ọkọ ẹ.
Ṣé gbé mọ́tò wá?
Mi ò gbé mọ́tò. Mo start mọ́tò mi láàárọ̀ yìí, mi ò mọ nǹkan tó ṣe, kò tiẹ̀ start.
Kò lè, mọ́tò yín ò lè start. Because gbogbo bẹ́ẹ̀ ṣe ń lọ káàkiri from one post to another pillar, one pillar to another post káàkiri. Ẹ lè máa rí gbogbo orúurìn tẹ́ ń rìn kí mọ́tò yín máa bàjẹ́.
Ah ah, ṣó fẹ́ bú mi ni?
Mi bú yín, mo kàn rán yín létí ni, because the way you go about from one person's job to another person's job, from one person's office to another person's. Àǹtí, mọ́tò yín ò lè ṣiṣẹ́. Kò tiẹ̀ lè ṣiṣẹ́. Ẹ gbé mọ́tò wá àbí? Because ṣe máa kúrò níbí báyìí sí ọ̀pẹ́ yìí máa yà sọ́dọ̀ àǹtí Gbémisọ́lá.
Bẹ́ẹ̀ ni.
Àtọ̀dọ̀ wa àǹtí Gbémilékè náà.
Bẹ́ẹ̀, agbára Ọlọ́run.
Gbogbo bẹ̀ lẹ máa dé.
Ó yẹ kí n rántí mi gan náà.
Ẹ tún máa yà sọ́dọ̀ wọn náà. Ibi kan dẹ̀ lẹ ti yà kẹ́ tó ti dé bí báyìí. Ẹ má worry, ẹ jẹ́ kí n fún yín lówó kẹ́ tó lọ sáà. Èrè yẹn pọ̀.
Èmi ò ní má fún mi lówó, but.
Don't worry. I have enough money here in my bag.
Ah ah, ṣé inú báàgì náà ló ti kó gbogbo owó yìí?
Ìyẹn ọ̀dẹ̀ kan ní, ẹ má worry, ẹ ṣàgbà owó kẹ́ fi wọ cab.
Kò ní tán bẹ́ẹ̀. Nǹkan tí mo ti gbé báàgì ńlá nìyẹn, torí tí má ti dọ́dọ̀ àwọn sisters ẹ̀ náà, mo jẹ́rìí pé àwọn náà máa fún mi ní owó. Àmọ́ ọkọ mi, ọ̀rọ̀ tá à ń sọ ìjọ ẹyọ kan báyìí, ṣó ti gbọ́? Olówó orí mi, mo máa bẹ́ ẹ gbọ́n mọ́ ẹ, mo máa bẹ́ ẹ pọ́n mọ́ ẹ báyìí tí mo máa máa jó pẹ̀lú ẹ lágbára Ọlọ́run.
Àǹtí, ṣe check blood pressure yín kẹ́ tó kúrò ní láàárọ̀ yìí?
Mo check ẹ̀, mo check ẹ̀. Wò ó, nǹkan tí mò ń sọ ó important sí mi gan-an. Ṣàánú mi o, ẹ ṣàánú mi, ẹ má sọ mí dolórí burúkú.
Adániwáyé ti dá wa, ó mọ ohun tá a máa jẹ́.
Good evening. File àwọn OPL tẹ́lẹ̀ pé kí n.
Ti dá wa, ó mọ ohun tá a máa dà. Ẹ̀dá kan ò mọ bí ọ̀la.
So you just need me to sign it.
Yes, ma'am.
Kò sáṣìṣe ní ìṣẹ̀dá rẹ̀, ọba lámọ̀ rẹ̀. Ọlọ́run kì máa í ṣe bí. Ìgbà ẹ̀dá láyé ọwọ́ àdẹ̀dá ló wà.
Yeah, ma, a ní guest concert. Wọ́n náà wá láti T something.
T something.
Yep.
Male or female?
It's male.
Anyway, let him in.
Okay, ma.
Good day, madam.
Yeah, hi.
Yeah, good day.
You want to see me?
Yes, I actually do. My name is Eniafe Balogun.
Don't worry. You can sit here.
Oh, thank you. Thank you very much.
You're welcome.
Yeah. Yeah, so like I said, my name is Eniafe Balogun. I work with T-Pompey Concepts. I'm here today to discuss with you about our brand. So at T-Pompey Concepts, we're realtors and we have landed properties all across the nation. We have good
But boy, you the bad though. It's dark and he looks calm. Very focused human being. He knows what he wants. He came here to market his product, he came here to market his company. And I'm seeing something else. Mr. Balogun, are you the man? Because 2 weeks to deadline and you're here in front of me. It doesn't look bad after all. I'll shoot my shots. I know what to do.
So I'm here today to talk to you about it. We're very credible and we're everywhere. Yes, that's what I'm here to talk to you about today.
So basically, you're here to do marketing for T-Pompey Concept.
Yeah,
That's fine. And if I may ask you, where is your office? I mean, where is your headquarters?
Yes, our head office is located in Abuja, but we have offices scattered all over Nigeria.
Your headquarters is located in Abuja.
Yes, yes, absolutely.
Okay. Do you have anything in Ibadan?
Oh, yes, we have. Look, I don't think I mentioned to you that. Okay, so permit me to brag. We are the best in realty across West Africa. Trust me.
I see.
So, yes, we do have something that is made specially just for you. So let me look out for it. Aha, that's it. So this right here, like I said, is made specially for you. I know this one suits your status, and don't get me wrong, we don't do classism here at T-Pumpy, but we do understand that customers' needs are different. I mean, they differ, you know, so this is what I feel works for you and your organization.
So that means, do you build for people?
Yes, absolutely. We build, we develop. That's why we're here. That's what we do. And guess what? What you see is what you get.
So that means you're one of those developers that cares so much about their customers.
Oh, 100%. We are customer-centric at T-Pumpy Concept. Trust me. We have your interest at heart.
I see.
Yeah.
What I see is what I get.
Yes.
What I pay for is what I get.
Absolutely.
What I buy is what I get.
100.
So tell me, Mr. Balogun.
Oh, yes.
Why should I buy from you?
Oh, well, why you should buy from us? That would be because whatever you get from us, you cannot get from anywhere else.
Whatever I buy from you, or whatever offer you give me, I cannot get it elsewhere.
Yeah. Not at all.
Really?
100.
So that means you really do care about your customers.
Absolutely.
You care about your customers?
Yeah. Yeah, I mean, who knew that we're going to be like this intimate and have...
You know, there's just this thing about your name. Yeah, there's a thing with your name. You hardly find someone with that name, Eniafe. And me, I like to call you Eniafe Lamo.
A ò mọ ẹni tó fẹ́ ni dénú, aka Mr. Balogun.
I know.
If you miss me, then I miss you too.
Eh. Yeah, we can do a getaway now. Ah, kí ló wà ńbẹ̀?
What time?
I can't guarantee that you won't get pregnant too.
Yeah, that's fine.
I love you. I love you so much. I love you to the moon. I love you to every planet and back.
I'm not going to say I love you, but you know I'm so, so into you.
That's not true. You don't love me as much as I do. I love you more than you do.
All right, darling. If you say so. Ẹ̀kọ́ ti dé náà.
Kí á pè wọ́n.
Wọ́n ní mò ń try àti pè é. Hello? Ẹ̀yin là ń dúró dè náà.
Ah, Gbéminíyì. Ah, mo ti gbàgbé appointment wa fẹ́ ni. I'm so sorry, I won't be able to make it. I have a client with me, a new client.
Ìgbà tẹ́ ti mọ̀ pé ẹ̀ nílé mèkè ẹ̀ dẹ̀ ti sọ fún wa tipẹ́. Ẹ wá jẹ́ kí everybody máa dúró dè yín.
I'm sorry, darling. I'll make it up. Oh, boyfriend ẹ ti wà ńbẹ̀. Ẹ má worry. Ẹ bóyá ṣe lunch. Ẹ we pick another date and do lunch. Kó bá mi kí ṣùgbọ́n.
Mo wá yín lẹ́mọ̀, mo ti gbọ́. Mo ti gbọ́, mo ti gbọ́.
I'm so sorry about that. All right, darling. I need to go now. The client is here. Bye. I'm sorry about that. Sorry. You were saying, Mr. Babatunde.
Ẹ wo, àti pé Bísọ́lá ò lè make ẹ o.
Oh.
Wọ́n náà wọ́n attend sí àwọn èèyàn kan lọ́wọ́, so I don't even know.
Yeah.
Wọ́n máa ń ṣe gbogbo nǹkan tó máa ń ṣe every time. Ó máa jẹ́ kí wọ́n máa dúró dé àwọn.
Iṣẹ́ àti màtí mi, ó lè jẹ́ conflict of schedule. Schedule. Já jẹun jọ. Let's eat.
Conflict of schedule.
Mr. Babatunde, ẹ̀hẹ́, kí lẹ sọ pé ó ṣe yín gangan? Kí ni nǹkan tó ṣe yín? Because ẹni tó refer yín, ẹni tí, you know, is my colleague actually. So when he referred you, I'm like, I'm sorry that I needed to do that. Kí ló dé? Ẹ calm down, ẹ calm down. Kí ló ṣe yín gangan?
I'm coming from a lot.
No, no. No, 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 no. No, no, Mr. Babatunde, no, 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 you can't do that in here. No, it's not allowed. Ìgbà tẹ́ ẹ̀ ń bọ̀ nílé, ẹ rí no smoking sign. So you can't, it's not allowed.
Without Canadian lab, I can't be connected.
Why? But you can connect with me. Ṣé bóun ló ti sọ̀rọ̀ yìí?
So, what's that your name again?
Oh, my name is Eniafe.
Eniafe?
Yes.
Eniafe.
Yes, like Eniafe Lamo.
Oh.
A ò mọ ẹni tó fẹ́ wá dénú.
Oh, amazing. So, Eniafe.
Yes.
What do you do for a living?
Oh. So I work with T-Pumping Concepts. We are realtors and we deal in lands and properties. In fact, we're the biggest in West Africa. I'm so surprised that you've not heard about us.
Oh, wow. So, do you have properties in Abuja?
Auntie. I just mentioned nísìnyí pé we are the biggest in West Africa.
Oh, that's true.
I mean, we have properties, land everywhere in Nigeria.
Okay.
And in fact, Abuja tẹ́ dárúkọ yẹn gangan gangan ní headquarters wa.
Okay. Tá bá jẹun tán.
Yes.
I would love to see some of the properties.
Oh, by all means.
Okay.
I will. I mean, I'll be glad to show you.
Ṣé ẹ jẹ́ ká jẹun? Ṣé interview ló wá ṣe mí báyìí?
Baby.
Ẹ sọ fún mi pé interview lẹni kó wá ṣe o.
Baby. Please, oh, Francisile, I'm here for her. Eh?
You are here for auntie.
Baby. Uh-uh. Okay, I'm here for you and I'm here for her. But umo now, umo kúrò lánàá.
You are here for auntie.
Eh?
Fẹ́ni afẹ́ sílẹ̀ o. Ọmọ game ẹ play o.
Absolutely.
Mami.
It's your future. Baby jẹun lọ, kí ló dé tó wà bẹ́ẹ̀?
Ma, I'm coming from a lot.
You're coming from a lot? Even no matter how, please, can you calm down? That is why I'm here, to listen to what you need to tell me. Kí ló ṣe yín gangan? Kí lẹ̀ ń go through? Kí ló ṣẹlẹ̀? Anything you can discuss with me. Kò sí bó ṣe lè magnitude nǹkan tó ṣe yín. We can talk about it. That's why you're here. And kò sí nǹkan tí mi ti gbọ́ rí. Kò sí nǹkan tó ń bọ̀ lókè tí lè gbà. Gbogbo ẹ̀ láti rí. So please go on. Yes.
If I can talk, if I didn't smoke, I can't connect with you. I need to smoke to connect with you.
You know what? You can't even smoke in here. You can't, not even that, because it doesn't even look like a cigarette.
This is a Canadian land.
Aha! So I'm sure it's a drug.
Ẹ jọ̀ọ́, igbó yìí 4,000, 5,000 ní márùn-ún tẹ́lẹ̀. Ó ti wà ní 26,000 pẹ̀lú dispatch 4,000. Ó jẹ́ 30,000 per roll.
You see, that is a very expensive habit. Then láti stop. It's a drug habit. You need to stop it. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, mo mọ̀ pé coping mechanism yìí ni. But ẹ láti wá nǹkan míì láti replace ẹ̀. Bóyá ẹ máa máa mu juice, or kẹ́ máa chew, ẹ lè mu sweet. Kí ló dé? You don't need to cry, please. Just calm down. It's no problem. We'll sort it. Ẹ yẹ sọ̀rọ̀ fún mi, kí ló ṣe yín gangan? You said you're coming from a lot. Kí ló ṣẹlẹ̀?
Thank you. Girlfriend mi, èmi ni mò ń tọ́jú ẹ̀, èmi mo rán ní school, èmi mo ń ṣe gbogbo nǹkan fún ojú mi nìkan ẹ máa wọ ẹ bá ti kọ̀ kọ́kọ́ ní.
No, I'm just jotting things down.
Attention.
Okay.
Èmi mo ṣe gbogbo nǹkan fún girlfriend mi. Ó wá dé láti school. Àwọn kan disturb ẹ̀, ó pè é. Mo ní ta ló pè ẹ́? Ó lọ́mọ kíláàsì òun kàn bínú gbé 40 fún mi.
No, that is not allowed. That's domestic violence. You don't beat people. Ẹ lè máa nà your battery. Don't do that. Ẹ má ṣe yẹn. Even kò jẹ́ girlfriend but yín kọ́ lẹ bí now.
I haven't stopped. She fainted for 3 days. She's in coma.
Ṣé gbé lọ sí hospital?
Irọ́, family ẹ̀ ló rush wọlé, ọ̀fọlọ́pàá wá mi. Ẹ jọ̀ọ́, ṣé mo jẹ̀bi?
Ah, nǹkan tẹ́ ṣe yẹn wrong.
Lẹ́ni tí mo rán ní school, rán gbogbo ẹ̀.
Ẹ owó tẹ ná lé lórí, ẹ ti ṣe tí fọ́lọ́, ẹ máa máa wò ni.
Ẹ jọ̀ọ́, ibo lówó tèmi fẹ́ wà? Nǹkan tí mo ti ṣe, ṣé kì í jẹ́ yẹn lọ sí bá ṣáwùdì? Ṣé kì í jẹ́ ẹni tí ò ní rí nǹkan tó ń ṣe ní?
Ẹ má sunkún. Ah, ẹ dúró, ẹ ṣe, ẹ má sunkún, ṣe ti gbọ́. No, you can't smoke in here, sir. You can't smoke. You have to. You
Kí ni mo lè ṣe sọ̀rọ̀ girlfriend mi tí ó ṣe gbogbo orí burúkú ẹ̀ pẹ̀lú mi?
Bẹ́ẹ̀ mọ̀ nǹkan tẹ́ máa ṣe fún mi sìn. Ẹ wá gbéra yín, ẹ wá lọ sí police station, ẹ lọ fẹjọ́ ara yín sùn pé nǹkan tí mo ṣe fún girlfriend mi rèé o.
Kí ló bí? Kí ló gbéra mi, kí ló tira mi mọ́lẹ̀ ni?
Kí ẹ ṣe sùúrù.
Ẹ̀yìn bẹ́ẹ̀ ìmájì pé kí n gba station lọ, kí lọ report ara mi wọlé wá ṣe ẹgbẹ́ ni ogun sí ọ̀bà mi. Kí ló ti mọ?
Security, The security here.
Ní mo bẹ̀. Are you sure?
Wọ́n mọ̀, yeah. Well, yeah, take care, calm down.
I mean, calm down, ẹ jẹ́ bẹ́ẹ̀ lọ sí gbó.
Ẹ gbọ́ pẹ̀lú kí ló ṣe yẹn, calm down. Security, no, you, why you getting aggressive? You're getting aggressive.
You are being aggressive too. Why should I go to the police station and get locked up?
Auntie, ẹ sọ pé kí n yọjú sí yín, ẹ fẹ́ rí wọn kó wà urgent.
Súnmọ́ mi, ara wọn sáfara.
Oh, okay.
How are you?
I'm good. I'm okay. So kí ni, I'm curious. Kí ni?
Ẹni afẹ́, ó ní nǹkan kan tí mo fẹ́ kó ṣe fún mi.
Okay. Ṣé àǹtí ẹ funny gan-an? Torí nǹkan tẹ́ fẹ́ kí n ṣe fún yín tó jẹ́ pé kàn máa mú fóònù yẹn dẹ̀ máa pè pé àìní afẹ́ o, I want this, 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 ABC, màá dẹ̀, I'll make it happen. Lẹ fi wá pè mí tí mò ń sábọ̀n bíbá yìí. No now, àǹtí, ah no, ẹ tóbi jù yẹn lọ now. Just ask and you have it.
Ẹni afẹ́.
Yes, ma.
Mo fẹ́ kí èmi àti ẹ ká jọ máa ní nǹkan papọ̀.
Pardon me?
You heard me.
No, I think I'm beginning to get your message wrongly. Sherry, I want to believe. No, not like I want to believe. I know that you're talking about pé ká jọ máa ṣe business, like ṣe fẹ́ gbalẹ̀ níbì kan.
Ṣọmọdé ni ẹ ni? Eh? Ṣọmọdé ni ẹ ni? Ní kí èmi àti ẹ jọ máa ní nǹkan papọ̀. Ó ń ṣọmọdé náà.
Aunty.
Ṣé mi ò dá tó ni? Mi ò dá tó lọ́mọbìnrin?
Aunty.
Èmi, do you know who, do you, are you, do you, like, do you realize who's standing in front of you? I am Gbeminiyi, your sister, your sister's
Gbeminiyi doesn't have to Know.
boy fiancé.
Gbeminiyi doesn't have to. Nobody has to know.
Gbeminiyi doesn't have to know.
Yes, nobody has to know. Ṣé wọ́n fẹ́ sọ fún wọn?
Àǹtí, Ṣé mọ̀ pé nǹkan tẹ́ ń sọ yìí, ṣé mọ̀ pé kò yẹ kó jáde lẹ́nu yín at all in the first place?
Ṣọmọdé ni wọ́n.
Ṣọmọdé ni mí.
Ṣọmọdé ni.
Okay, you know what, Auntie? I will do you this favor.
Okay.
Right? I will make sure that nobody hears about this foolery that you are performing. But you do me a favor. Don't you ever spew this thing called foolery ever again. Ever, ever again to me. Ṣé ti gbọ́ mi mà? Ẹ ṣé gan, ó dàárọ̀.
5 million, 10 million, 20 million for just one night.
Auntie. Kí ni nǹkan tẹ́ sọ sísìn náà?
And 20 million for just one night.
Ah. Ah, Gbéminíyì.
Ṣọmọdé ni ẹ. Gbéminíyì doesn't have to know. Nobody has to know.
Ṣe bẹ́ẹ̀, but 20 million.
Ṣé a ní deal?
Auntie.
Are we game?
Ẹ lè ṣó pé kò ní gbọ́.
Nobody has to know. Gbéminíyì ò ní ìdá tí mo kò sẹ́ni tó máa mọ̀. Èmi àti ẹnìkan ni.
20 million.
Ó ṣọmọdé now. Do we have a deal?
Nǹkan tẹ́ bá ti sọ náà ni ẹ mọ̀ pé kò dáa kéèyàn máa kọ̀rọ̀ ságbà lẹ́nu bẹ́ẹ̀ náà.
Ó bọ́ sórí bed.
First Bank ni o.
Okay.
305.
Kíákíá ni transfer.
Yes, 20 million, ẹ jọ̀ọ́.
All right.
3052.
3052.
252. Ẹ ní sùúrù náà, ẹ tí ì tẹ̀wó, ẹ má ṣe bẹ́ẹ̀. Don't hurry.
Ibo ni mo ń sá lọ?
Ẹ má máa ṣe bẹ́ẹ̀.
Ó dẹ̀ ń ṣe bí ọmọdé. Okay.
5435.
5435. Okay. 300. 20 million. Okay. Done. Check. Check phone ẹ now.
Àǹtí, ẹ máa ṣe.
Yeah, mo ti ṣe. Oh, yeah.
Ẹnu ẹ ní sùúrù níbọn, ẹ máa ń dùn mí, kò ṣe bẹ́ẹ̀ náà, ẹ máa ń bá mi ṣe, ẹ ní sùúrù.
Wo, ṣé kí n bẹ́ẹ̀ bọ́ bàtà?
Ah, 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 wait, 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 wait. Ah, ah. Gbémilékè, how would you do that? No, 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 no. Ah, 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 ah. Ó fi òpó ní therapy session. No, bóyá kí n wá, bóyá kí n fún ẹ ní session.
Àǹtí mi, ṣé bẹ́ẹ̀ wà ń bẹ̀ lọ́jọ́ yẹn? Nígbà tó ń sọ wípé ẹ òun lòún wà níta, àwa ti dàgbà, a lè rọ́kọ. Ẹhẹ́n, mo ní kí n jẹ́wọ́ fún páyé ló bá mi ni. Gbéminíyì, you're a beautiful girl lóòótọ́. But mo ní kí n jẹ́wọ́ fún ẹ wípé ọkùnrin lè máa lé ẹwà lóòótọ́, ṣùgbọ́n 80% ọkùnrin tó wà níta ń sìn sìn sìn, owó náà ta sí. Àǹtí mi, bọ̀bọ́ yẹn name price ẹ̀ ni. Mo dẹ̀ san fún, ó dẹ̀ wọṣẹ́.
Ah!
Bẹ́ẹ̀ ni.
Ẹni sùn ẹ ṣe.
Ṣe
Kí ni tí fẹ́ máa di reality show?
Okay.
Ẹ̀dùn ṣí kámẹ́rà wà bí kan because I don't get it. Kí ló ń ṣẹlẹ̀? What's going on?
Ṣé ń gbọ́rọ̀ wèrè lẹ́nu adití tó pe rẹ̀ lẹ́gbọ̀n mi? Kọ́lọ́ má jẹ́ kó jẹ́gbọ́n mi mọ́ ìyẹn wọ̀. Ó ní price ẹ̀ wọ́n dẹ̀ san fún.
Oh, what's happening to my sisters? Eh, kí ló ń ṣe yín now? Ah.
Ẹ wá, àǹtí Gbémisọ́lá, ká tiẹ̀ gbọ́ pé ẹ̀yin ò lọ́kọ. Kí ni burúkú yìí náà ò lọ́kọ? Now èmi bọ́ síta. I took my time to go look for a proper man. Ìwọ, ó wá gbé ààrẹ wá gba ọkọ lọ́wọ́ tèmi, gba boyfriend lọ́wọ́ tèmi, ó dẹ̀ feel pé o ti di champion. Wọ́n bí? O ti ṣe tiẹ̀ wò. I hope you're not tired yet because I'm just getting started. Màá fi sú ẹ, màá fi hàn ẹ́ pé orí street ló bá mi.
But are you? Ah, but ah.
Àǹtí mi.
Gbémilékè, nǹkan tó ṣe yẹn kò
Mo ní kí n sọ fún pé ẹwà nìkan ò lè ṣe ni. Ayé ló bá mi náà.
Ọmọ yìí ti di street o. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ orí street, street.
Àǹtí mi, ẹ fílẹ̀ fi mi àti ẹ lẹ̀.
Àìkàìmọye ohun tó ń ṣẹlẹ̀ nígbà tiwa.
Meeting place wa.
Gbémi.
Ah, mami.
Ilé ọkọ mi.
Ẹ káàbọ̀ mà.
Kí ló tó pè mí ní pé kíákíá báyìí?
Ah, ẹ wo, mami.
Kó má bàa sí náà ni, kò sí nǹkan. Ẹ ṣáà mọ̀ pé ẹ màámi, ẹ mọ̀ pé ọ̀dọ̀ yín ni ìbá kọ́kọ́ wá, ṣùgbọ́n meeting place wa yìí ó súnmọ́ ibi tèmi àti bàbá yìí wà.
Bàbá wo?
Quadri, àfẹ́sọ́nà mi.
Ẹ pẹ̀lẹ́ o. Ẹ jókòó, àbí kí ló tẹ wá lóṣòó? Ok, wọ́n ṣáà ní Quadri lórúkọ yín. Ìlóṣòó yẹn á mọ yín lára gan.
Ẹ wò, màámi, ẹ ṣáà mọ̀ pé ẹ̀yin lẹni ká máa mọ́kọ wálé, ká mọ́kọ wálé, ká mọ́kọ wálé, ọjọ́ orí ti lọ tán. Òun ni mo ṣe pinnu lọ́kàn mi pé Quadri ni màá fẹ́. Mo ti make up mind mi, màámi. Quadri ni màá fẹ́. Òun ló wù mí lọ́kàn mi láti fẹ́, màámi. Bẹ́ẹ̀ ni.
Ẹni tí mò ń wò yìí ló wù ẹ́ láti fẹ́?
Bẹ́ẹ̀ ni, màámi.
Mo nífẹ̀ẹ́ mà.
Ẹni yìí?
Bẹ́ẹ̀ ni, màámi. Quadri lórúkọ ẹ̀, mo ti sọ fún yín, màámi.
Ó dáa, kò sí wàhálà.
Ẹ ṣé, màámi.
Ìwọ ló sọ pé ó wù ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ ló mú wálé.
Bẹ́ẹ̀ ni.
Tí mi ò fẹ́ gbọ́ mọ́ ni wípé kò tún mẹ́lòmíì wá o.
Ah, màámi, ìyẹn ò lè ṣẹlẹ̀ láíláí. Mo ti ní Quadri ni màá fẹ́. Ó ti tán.
Ó ti tán gbà náà. Kò sí wàhálà.
Nǹkan kan wá ní o, màámi. Mo fẹ́ kó jọ wà láàrin èmi àti yín o. Mi ò sọ fún Gbémisọ́lá, mi ò dẹ̀ sọ fún Gbéminíyì o.
Kí ló dé tí ọ̀rọ̀ ọkọ níní ṣe tún wá di àṣírí?
Màámi, tó bá tásìkò, wọ́n á mọ̀, ṣùgbọ́n báyìí báyìí, ẹ jẹ́ kó wà láàrin èmi àti yín. Ṣé gbọ́?
Tó bá jẹ́ bó ṣe fẹ́ náà nìyẹn. Èmi náà ò lè sọ nǹkan.
Ẹ ṣé, màámi. Ẹ o, màámi, ìrìn wa ṣì pọ̀, a sì fẹ́ dáwọn ibì kọ̀ọ̀kan náà. Kílẹ̀ tó ṣú.
Ẹ fẹ́ fèmí lẹ̀.
Ah, màámi.
Ìwọ ló ṣílẹ̀kùn, èmi ni kí n tì.
Màámi, ilé ọkọ yín rèé. A kàn bá yín yà lọ ni. Ẹ wo, ẹ ṣé gan ni, màámi.
Ẹ ǹlẹ́ o, bọ̀dá Quadri. Ó dáa o.
Yes, màámi.
Ẹ ǹlẹ́ o.
Ẹ ṣé, màámi.
Ẹ ṣé o.
Yes.
Ọkọ. Ò ń ṣeré. Kò sí kankan nínú ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ máa lọ́kọ lójú ẹ̀mí mi. Bí mo ṣe fẹ́ ni.
Jẹ́ ó rọ̀ mí lọ́rùn nígbà tèmi.
Oh, Mr. Quadri.
Ah, ah, àná mi.
Ẹ̀yin la rí báyìí.
Èmi ni, ẹ kú jọ́ mẹ́ta.
Ẹ má bínú pé mo dá yín jókòó, mo sáré lọ check nǹkan kan nínú ọbẹ̀ yẹn ni.
Ẹ ṣe bọ ojú ló ń dán yìí.
Ojú ẹ̀yin gan dán. Good to see you. Èmi mo ní pé mo fẹ́ rí yín. Ṣe ṣáà wà pa? Ẹ̀yin àtàntí mi náà nǹkan, ṣé kò sí problem?
Kò sí bọ́lá, kò sí wàhálà, dáadáa láti ẹ̀.
Ẹ kí ni ká offer yín?
Mo wà okay for now.
Ẹ sure pé wà okay? Ẹ sure?
Mo wà okay.
Àbẹ́ ẹ̀ ti jú.
Ah, mi ò tijú yìí.
Nǹkan tí mo tẹ̀ torí ẹ̀ ní pé mo fẹ́ rí yín, ṣé kò ní need mọ́, ẹ má worry, uncle.
Ó pè ní Ìṣọ̀lá. Àná mi, bí ẹ ṣe pè mí lọ́wọ́ kan báyìí ni mo sọ ìwádìí. Ẹ gbọ́dọ̀ sọ.
Mi kò sure pé necessary kí n sọ mọ́ ni tó.
Ó necessary. Àná mi, ó necessary.
Well, to start with, ẹ jẹ́ kí n béèrè nǹkan kan lọ́wọ́ yín. Ṣé ṣì ní ìyá ṣá?
Mami, ìyá mi ti kú ní sáà bẹ́ẹ̀ pé 15 years tó ti jáde láyé.
Èmi náà rí bẹ́ẹ̀. Nǹkan tó sọ pé ẹ lè níyà. Ẹ lè níyà bẹ́ẹ̀, ìyá yín ti kú lóòótọ́. Ẹbí ńkọ́, kò sẹ́gbọ̀n, kò sábúrò, kò sí family members kankan tó súnmọ́ yín o?
Wọ́n lè rí ìsúnmọ́ bí àwọn family lọ títí, àmọ́ mo lọ́wọ́ àbúrò, àwọn ọ̀nà wa jìnnà síra wa.
Gbogbo all everything checked and balanced. So obviously you don't have a family, you don't, so ẹ bá kú náà kò sẹ́ni tó fẹ́ wá yín náà, so kò sí nǹkan tó rọ̀ nínú ẹ̀.
Ikú ọ̀sán.
No, mo kàn bá yín wò ni pé since tẹ́ ní ìyá, tẹ́ ní family, tẹ́ ní ẹbí kankan tó súnmọ́ yín, so tẹ́mi yín bá bọ́ náà at this point, kò sẹ́ni tó máa béèrè lọ́wọ́ mi, kò sẹ́ni tó máa wá yín, so it's fine.
Mo jì fẹ́ lo bíi 90 láyé.
Ẹ sure?
Mi lè kú sí.
Ó dáa, jẹ́ kí n béèrè lọ́wọ́ yín. Since ẹ pé ọkọ àǹtí mi ní and mo lè pé for better for worse lẹ jọ fẹ́ ṣe.
Ṣé ẹ ti múra sílẹ̀ láti máa bá wọn kí ọ̀ kíní wọn tó bá ti bẹ̀rẹ̀ ṣá?
Bí kí ni?
So ẹ máa sọ pé ẹ mọ̀ pé wèrè máa ń sọ àǹtí mi wò every 6 months.
Yes, sir.
No, like every 6 months ní ẹ máa ń dé àti wọ́n máa ń ya wèrè every, in fact, bí àmì nǹkan fẹ́ sọ pé kó dá kí ló bí báyìí kí n máa fẹ́ ló máa sọ pé my sister is a mad woman, she's a mad lady, like she's mad. But tí wọ́n tiẹ̀ ṣì dá ó ìwà fair enough because every 6 months ni intervals.
Èmi àti ẹ̀ máa jọ ń wà, àmọ́ time tá a máa jọ ń wà ní notice pé nǹkan sọ́ṣẹ́.
Ìyẹn túmọ̀ sí pé kò tí ì pẹ́ tẹ́ ẹ mọ́ra yín nìyẹn. Ẹ mo rí bẹ́ẹ̀, á jẹ́ bẹ́ẹ̀ lọ, kò tí ì pẹ́. Because iṣẹ́ òru ni. Obviously during the day lọ́lẹ̀ iṣẹ́ òru ni.
Kí ló ní iṣẹ́ òru?
Ah. Mr. Quadri, ẹ̀yin ò tí ì bíra yín rí pé kí ló dé tẹ́ pé àǹtí Gbémi ò tí ì marry at 48?
Nǹkan tí mi ò ṣe lè bíra mi ni pé èmi náà tí ì máa rí. Wọ́n ní pé gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ ni.
Ẹ̀rí yẹn sọ náà. But jẹ́ kí mi sòótọ́ fún yín, ṣe mọ̀ pé mi ò lè parọ́ fún yín. Wọ́n ní àwọn olórí àwọn olóògbé sòótọ́ fún mi. Ṣe àǹtí mi gbé mi, gbogbo àwọn tó ń fẹ́, tó ti ń fẹ́ láti jọjọ́ títí tó fi pé 48 ṣe tó tí ìrọ̀kọ̀ tó pẹ́ ilé ṣe ọlẹ́gbẹ̀ẹ́, àwọn ló máa ń gún wọn.
Yeah! Yeah! Yeah!
Uncle, ṣe ẹ wá okay?
Àwọn àpàṣà mi understand.
Gbogbo àwọn tó ti fẹ́, gbogbo pátá ọlọ́pàá gbogbo wọn. Èmi ẹ jẹ́ mi ní ìdá tí ṣẹnu kò fún yín torí kò sẹ́ni tó bá rẹ̀ lẹ́bí ẹ̀ lára, so máa kó sọ fún yín, ẹ̀ lè ṣe kankan fún mi. Àǹtí mi ló máa ń pa gbogbo àwọn kan wọn. Gbogbo tí bá ṣí gbogbo ẹ̀ ń sìn bá ka orúkọ ẹ̀ fún yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan one after the other pé mo list orúkọ ẹ̀ fún yín, wàhálà ẹ̀ láti wọ 12.
Yeah.
Èyí lè máa jẹ́ 13th person.
Òbí bá mi.
No, wọ́n love yín náà, ṣì lè manage wọn.
Ah,
No, you can still manage her because it's very simple. Kọ́ ọ̀bá love yín, mo ṣọ́pẹ̀ wọn ò ní wà pẹ̀lú.
Ah, mi ìfẹ́ yàwó mọ́.
Òun ni mo fi sọ fún yín lẹ́ẹ̀kan pé iṣẹ́ òru ni. So ẹ̀yin lè ti máa prepare pé ẹ lè kó at any time. But ẹ má wọ̀ pé ẹ̀fẹ̀ kún ẹ̀kọ́ máa fi fóònù sí abẹ́ pillow so lè ra pé emergency number anytime tó bá ti di pé ẹ ní sùn àwòsàn wọra náà ni. Kò sí problem.
Láti ní lọ, mi ì ṣàánú yín mọ́.
Uncle, ó dà pé ẹ understand. Nǹkan tí mi ṣe ni pé mo fẹ́ rí yín pé so that màá lè explain fún yín so that ẹ ní máa sùn wọra, you know how to manage it when it comes and be prepared at any time ni wọ́n lè gún yín pa. So kẹ́kọ̀ọ́ mọ̀ bó ṣe pé bóyá anything ṣé bẹ́ẹ̀ ní ẹ love wọn ni.
Mi ì love wọn.
Àwọn uncle náà, ẹ má ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run ní dọ̀nà yín rú. Bí ẹ ṣe pè mí tẹ́ sọ fún mi, ó dáa. Látẹ̀yìn lọ báyìí báyìí báyìí, á ṣe ọkọ àti ìyàwó mọ́.
No, ṣe bí for better for worse. That means you don't love her now.
Èmi mo ti lọ. Mo ti lọ. Bí mo ṣe ń lọ báyìí, màá delete nọ́mbà ẹ̀, màá dẹ̀ gba block.
No, uncle, no. Me, ẹ má ẹ need that to delete one. It's just for you to manage her. I just want you to be able to manage her. Ẹ tí mo kàn gbé mi. Èmi ni wọ́n sọ pé wà á ṣùgbọ́n. Ah! Ẹ̀gbọ́n mi ṣáà máa ń ṣe rádaràda ṣáá. Màá fi hàn ẹ́. Tá bá ní ká ka scores ní sìn, kò tí ì lè rìn jìnnà. It's either ká wà lórí 1-1 or 2-1. Tá bá dẹ̀ wà lórí 2-1, èmi yìí ni máa wà lórí 2. Màá fi hàn ẹ́ pé wèrè sábó yàtọ̀ sí wèrè àgègè.
I've done a terrible thing. I've done something that is unspeakable. Mo ti ṣe n tí ó yẹ kí n ṣe. Ìgbésẹ̀ burúkú jáì. N tó jẹ́ pé ó ti jẹ́ kí ẹni tó nífẹ̀ẹ́ mi dénúdénú kòríkòsùn mi kó dẹni tí ò fẹ́ rí mi sójú mọ́. It is inexplainable. Like, the thought of this thing, tí n bá rò gan, oh, I can't even find myself. I'm like, I've lost myself.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? Exact thing tó ṣẹlẹ̀ gangan. What is the situation?
I can't find it. I can't find myself. Mi ò mọ̀. Mi mọ̀ bó ṣe rí lára mi. N tí mo ṣe ò dáa. Mo dẹ̀ mọ̀ pé kò dáa. But
Mr. Eniafe.
I can't do, I didn't do this. I can't believe I did this.
Mr. Eniafe.
Why did you do this?
Just breathe in. Just take a breather.
I can't breathe. I'm losing it. I've lost it. I don't have it together.
You don't need to panic. See.
Mi ò mọ nǹkan tí mo ṣe, orí mi ti dàrú.
I'm touching you, so please just I want you to can you wait, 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 wait.
What?
Wait. How come are you a Russian?
Why do you say that?
You didn't even let me take off my clothes. You just you don't know what you expect. The Russian was too much.
Pounced on you, right?
Kò là mí mọ́ bed ó dẹ̀ ah ah just like that.
But, you know, nǹkan tó ṣẹlẹ̀ ni pé my emotions took over me, and that time I was really vulnerable, and I think you noticed it, and then you went for it like that, and that was it. So
Yeah, maybe somehow, but it's not my fault. You were just all over me.
It's whose fault?
Tí rojú ẹ̀ tí ń wò.
Whose fault?
And then when you were in my office, you were crying. I'm like, when I was petting you, and everything just happened like that. One thing led to another.
I was really broken.
It's against the ethics of my job, but sometimes you can't just resist some things. Máa kàn ṣẹlẹ̀ náà ni, ó dẹ̀ máa ṣẹlẹ̀ náà ni, máa ṣẹlẹ̀.
You gonna try o. Ẹ mú client ẹ gbé wá láti ọ́fíìsì, ẹ gbé wá orí bed.
Yeah, you run.
Ga fún yín o.
Well, no, I'll give you 60. You try.
No, don't do that now. You're not gonna go that route.
Uh-uh.
You know very well. Ṣé ẹ gbọ́ bẹ́ẹ̀ ń scream ni? Like your voice was literally all over this room. Oh, no, that was.
Look who's talking.
Yeah.
You were crying.
What? I wasn't weeping.
But what were the tears that was dropping?
Do you want me to replay everything that you were saying?
Okay, I'll give you like 60%.
All right. What now?
You don't need to replay.
You're actually very cute.
But you know what? Oh yeah. You're not bad yourself.
Okay.
You know, sincerely, I mean, I'm kind of lonely and I'm we you know, such a together. So
Of course, I got you. I'm here.
You are.
I tell you.
That's good. That's good. That was some nice time.
You had some nice time?
Yeah.
Really?
So, you know what? I just want to do a little therapy session.
Okay.
Ó ti yẹ kí kọ́kọ́ ṣe lọ́fíìsì, but mo rí pé atmosphere yẹn ò tiẹ̀ lè work for anything.
Okay.
But we are here now. We could actually have a quick one.
Okay.
Kí ló sọ pé ó ṣẹlẹ̀ gangan?
Oh, so what you're trying to tell me now is you're doing bed therapy session.
It's good.
Ah, really?
It's, you know, Fine, it's against the ethics of the job, but sometimes it happens. You know, this one, I'm not going to bail you.
Oh.
I won't bail you. It's free.
I already paid.
How?
I paid.
Look who's talking.
Anyway, so the girl I was, can I say it was? No, the girl I'm dating.
Okay.
We had everything going on fine. We had a relationship. Everything was going fine. And then somewhere along the line, one lady entered into the mix.
Okay.
You know, yeah, mo mọ̀ pé nǹkan tí mo ṣe ò dáa, ó offer mi lówó, 20 million naira. Nobody will say no to 20 million naira. It's a lot of money.
That's A lot, yeah.
Yeah, so, I mean, I said yes. But you see, àbúrò ẹ̀ ìyẹn tó jẹ́ girlfriend mi, Gbéminíyì, now came in. I didn't know how she knew. I never knew she was.
Wait, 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 wait.
What?
What did you call the name just now?
What's irrelevant to that? How does it affect?
Kí lè bá understand ni o ti sọ pé lómi ti wà ní mix, màá lè mọ̀ pé eléyìí ló ń sọ, eléyìí ló ń sọ.
Oh, okay.
Just put a name to it.
Gbéminíyì. So unfortunately, ẹ̀gbọ́n ẹ̀ wá, you know.
Ẹ jọ̀ọ́, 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 má bínú. Ṣé o mọ orúkọ ẹ̀gbọ́n ẹ̀ náà tó ń sọ?
What is, yeah, mo mọ̀, but what?
Kí ló wọ̀ ẹ̀gbọ́n ẹ̀?
Gbémilékè.
Ah, no, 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 this is a nightmare. Wait, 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 wait. Wait, Gbéminíyì ni wọ́n date.
Yeah.
Ẹ̀gbọ́n ẹ̀ Gbémilékè wá offer ẹ̀ lówó. Ó wá accept. Ó wá, oh my goodness.
It was just a honest mistake.
It's adding up, it's adding up.
Àbí what? Àbí what not? Oh my goodness. Wait, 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 Don't something, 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 something.
What's going on? Baby, what is it?
Wait, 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 wait.
What is it?
So, àbí wọn náà sọ ni?
Me? How? I don't understand.
Oh my goodness. Àbí wọn ni boyfriend gbé mi níyì? Tó ń gbé mi lékè bá jà. Oh no, no, no.
What?
Oh my God, ṣáà dìde, kò ra dìde no. Just get up from bed.
What? What? Baby, what is it?
Just get up. Baby, baby, don't call me baby. Don't call me baby. No, don't do that. Don't do that. Please, can you just get up?
Is everything alright?
Get up, get up, come, come, come down from my bed. Just get up from my bed. Get up from my bed. Ah, come on. Just come out from my room, please. Just get up. Ah, just. Oh my goodness.
How? What?
Ṣé mo rí dánwò ni?
Oh my goodness.
Like, Gbemini, what are you doing here?
What's going on?
What are you doing pants down in my sister's room?
Wait, wait, hold, no, like, I'm confused.
Ìwọ.
I don't, baby, kí ni?
Ìwọ bọ̀bọ̀ lójú dúdú yìí, ó tún ti dé bí báyìí. Àǹtí Gbémisọ́lá.
Mo ṣe mistake.
Àǹtí Gbémisọ́lá o. The other day, kò sọ̀rọ̀ lẹ́nu yín o.
Ó wà out of hand.
Ọjọ́ kìíní àná, mo ń bá Gbémilékè sọ̀rọ̀, ìwọ sọ pé kémi má sọ nǹkan kan, àṣẹ tí ẹ tó fẹ́ ṣe wà nù ẹ̀. You were saying, huh, why would you do that? Àṣẹ ẹjọ́ plan ẹ̀ ní tí mo kọ́ tẹ́ fẹ́ ṣe.
I can never do that to you.
Oh, bó tẹ̀ ṣe.
I can never do that to you.
Oh, sáìtì lọ.
Baby, baby.
Kí ló ṣẹlẹ̀ nípa
Ìjà fún ẹ̀ tani baby, olóṣì eléyìí.
Bọ́tà lórí bẹ́ẹ̀dì mi jọ.
Wèrè wèrè olójú dúdú.
Bọ́tà lórí bẹ́ẹ̀dì mi kò bọ́tà.
Kò ní dá fún ẹ. Wèrè ó pèrè olójú dúdú aṣẹ́wó. Ìwọ ń ta bẹ́ẹ̀ jẹun.
Aṣẹ́wó òṣì.
Aṣẹ́wó rẹ̀ fún ẹ.
Bọ́tà.
Kò dẹ̀ ní dá fún ẹ.
Kò ní dá fún ẹ.
Mo jẹ́ kí n sọ fún ẹ. Gbogbo ibi tí ó bá lọ sí, kó yá máa wẹ̀gbẹ́ o. Torí wọn máa nà ẹ́ láti bọ́ Gbàgbé mi ò ṣe bọ́tà mo yá wèrè gan o.
Wọ́n máa lù ẹ́ pa ni.
Kò ní dá fún ẹ.
Kò ní dá fún ẹ. Kò ní dá fún ẹ olóṣì.
Ẹ̀yin lè lẹ́nu sọ̀rọ̀. Ìwọ lè sọ̀rọ̀.
I didn't know.
Ó lè sọ̀rọ̀.
I didn't know.
Kò látẹ̀yìn lọ kò sẹ́ẹ̀tì lórúkọ ẹ mọ́, kò lẹ́ni dá fún ẹ. Ó ṣe é ni. Àìwá ṣé tó ń pẹ́ bọ̀ wá ní báyìí?
I didn't know. I didn't know.
Ẹ ṣe oní therapy, oní therapy òfò, ẹ ti ṣe therapy nínú yàrá, ìwọ ń ta fẹ́ jẹun.
Start cursed.
Wọ́n látẹ̀yìn lọ tí bá gba báyìí, kò yá gba báyìí. Kò ní dá.
But I didn't even know it was your boyfriend.
Padà báyìí, kò ní dá fún ọ, ìgbọ́dọ̀ bọ̀. Ó ń ṣe eré ni. Wá, òyìnbó sẹ́gbẹ̀ẹ́ kan o.
Kúrò nílé mi kò
Wá ti lọ wọnú ẹ̀ jáde, kò ní dá fún ẹ. Olóṣù, ó yá máa bọ̀. Má bọ̀. Má bọ̀. Má bọ̀ náà. Olóṣì.
Ọlọ́run jọ̀ọ́, abirú kí ni ká ti pè léyìí báyìí? Ṣógun ìdílé la máa pè é ní àbógun ọmọ ìyá? Ṣé kò ń ṣe nǹkan tó máa ń pè ní ìdà bí mo ṣe dà ló ti ń ṣe mí yìí?
Ó mà ga ọ́. Níyì, Ọlá, Tẹ́ni, Chief gan-an tíyàwó ẹ̀ ti lọ. Ìyẹn náà wò ṣùṣùn ọ̀sán kan òru kan, ó kẹ́rù ẹ̀ ó lọ. Ah, ṣé nǹkan mi ò ti máa wọ báyìí lórí ọ̀rọ̀ ọkọ yìí? Hey, orí mi máa ṣàánú mi.
Kí ló wá ń ṣẹlẹ̀ láàrin èmi àtàwọn ọmọ ìyá mi báyìí? Ah, ah. Tó wá di pé mi àtàwọn àbúrò mi àti ẹ̀ kí wá ń ríra, àkí wá ń fojú kojú mọ́. Àbí kí ló dé báyìí nù táyé wa tiẹ̀ wá rí báyìí? Ẹ́ ilé má ti wá kọjá àfaradà báyìí. Ọlọ́run, Ọlọ́run máa ṣàánú mi. What's going on now?
Kí tún ní ṣíṣe báyìí o? Ẹ̀gbọ́n mi ò lọ́kọ, èmi ò ní. Àbúrò mi náà nìyẹn, 40 41, òun náà ò lọ́kọ. Hey, ṣé kò ti máa dogun báyìí? Hey, màámi, ṣé mi ní kí màámi máa gbàdúrà báyìí? Ó ti dogun o. Ah! Hey, orí mi ẹlẹ́dàá mi ṣàánú mi.
Kígbà kó yẹ mí.
Eh?
Òwúrọ̀ mi, ọ̀sán mi, alẹ́ mi.
Dẹ̀bọ̀dẹ̀bọ̀.
Àǹtí mi.
Ọmọ ìyá mi. Kí ló dé? Ó jẹ́ chinchin àní ò mú drink ẹ.
Má jẹ, má jẹ, má jẹ.
Ewé, mo ń gbọ́. Ok, èmi rèé o, ló fẹ́ rí mi.
Ní ṣàní sùúrù. Fọkànbalẹ̀, fọkànbalẹ̀.
Kí ní sùúrù?
Ẹ ní sùúrù sẹ́.
Ah, ah. Tó bó ṣàní reason tó fi pè mí tó sọ pé ká pàdé ní meeting place.
A ní sùúrù, àǹtí mi.
Ah! Mọ́sí,
Ọkọ mi.
Ẹ wà mí báyìí ni.
Báwo ni Gbémisọ́lá?
Aunty Deborah, kí ló ṣẹlẹ̀ ń bí?
Gbémisọ́lá, ṣé wà okay?
I'm fine, thank you. Kí ni mo ti ṣe ń bí? Ẹ sọ pé ọmọ wa bí ẹ kò lè fẹ́ rí mi kí n má bọ̀.
Deborah, O ló fẹ́ bá mi sọ̀rọ̀.
Àǹtí mi.
O tún pe àbúrò ẹ̀ kó máa bọ̀. Kí ló dé?
Kò sí nǹkan kan.
It's good to see you.
Ah, ojú ẹ̀ ń dán.
Ojú mi ń dán. But what's going on?
Ẹ káàsán ma.
Ah, Demike, what are you doing here?
Àǹtí mi Deborah ló pè mí.
Bẹ́ẹ̀ni.
Ah, òun ló tún pè wọ́n náà. Bẹ́ẹ̀ni. Deborah, kò wá fẹ́ yé mi mọ́, má dẹ́rù bà mí. Kí ló ṣẹlẹ̀? Ó fẹ́ bọ́mọ yẹ́ ẹ̀ sọ̀rọ̀. Òun ránṣẹ́ sí àwọn ọmọ mi ní kọ̀ọ̀kan kan máa bọ̀. Kí ló dé?
Àǹtí mi, ṣé mo fẹ́ ṣe yín jàǹbá ni?
Mi ló fẹ́ ṣe mí ní jàǹbá ṣùgbọ́n.
Ó tiẹ̀ ti wá yé mi. So ibi báyìí ìwọ wà, Gbémisọ́lá. Ìwọ náà wà ń bí. Gbémilékè, Gbémisọ́lá àbí kí ló ti ń pè ẹ́? Ṣé Gbémisọ́lá lórúkọ tiwa àbí Gbémi dànù? Màmí ẹ̀ tí ì rọmọ bí o. Eléyìí tó ń pè ní Gbémilékè yìí ò kì í ṣe Gbémilékè o. Gbémi yílẹ̀ gidi ni ẹ́. Ẹ̀yin kọ́lẹ̀ bí àwọn ọmọ yìí o, mo ṣọ́ọ̀pù hospital ẹ ti jí wọn pé because àwọn people yìí wọ́n ń ṣèyàn lásán. Èèyàn burúkú ni ẹ́.
Gbémilékè, jókòó, jókòó.
Wo ṣó tẹ̀ rí wọn tiẹ̀? Gbẹ́nu òṣì sọ̀hún, kò sí kọ́mọ tó fẹ́ sọ.
Ṣé Gbémi ní ilé ní àbí Gbémi ṣẹ̀sìn?
Gbẹ́nu burúkú dànù, kí ló ń ṣe ẹ́? Wàá yọ báàgì lọ́rùn, màá nù ẹ́ gidi, màá nù ẹ́ blue black. Jọ̀wọ́ wọ́n ti bí ẹ̀ náà.
Ọjọ́ ìjọ.
Ìgbẹ́lẹ́ rò pé mò ń bẹ̀ ṣe.
Mami, ṣe ẹ lẹ́kọ̀ọ́ báyìí? Tí bá dìde sí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, tí bá dìde sí yín, wọ́n gbà yín tí lọ́wọ́ mi. Ẹ máa bira yín léèrè ní pé ṣé ìyá yìí ló bí yín? Ẹ lẹ́kọ̀ọ́ rárá ni. Mo wà lórí ìjókòó, ẹ dẹ̀ ṣe wóróworó tó síra yín báyẹn. Deborah, ó ti yé mi báyìí. Ṣé n tó fẹ́ fojú mi rí rèé? Ó fẹ́ dẹ́ wàhálà lẹ̀ láàrin àwọn ọmọ mi, òun ló ṣe pé pàdé pàjáwìrì yìí.
Àǹtí mi, báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí? Báwo ṣe mo ah ah, ẹ wo gbogbo nǹkan tí mò ń ṣe. Mo ti jáde, mo ti rìn, mo ti lọ ṣàdúrà. Gbogbo ẹ, gbogbo wàhálà kó lè dópin ni.
Ẹ gbà mí, ta ni ó gbà mí báyìí? Deborah, ó ti ń tojú bọlé, ó ń tojú bọlé nítorí ọ̀rọ̀ mi, nítorí ọ̀rọ̀ àwọn ọmọ mi. Ó dá kí ló kàn ẹ́ gan? Kí ni tó kàn ẹ́ gan? Kí ló ń yọjú ràn sí? Ẹ́ ò níṣẹ́ ni tó ń rìn kiri. Tó bá níṣẹ́ ò gbọ́dọ̀ sùn nínú ilé ẹni.
Àǹtí mi, ẹ wò, ẹ fi mí lẹ̀.
Tó wọ́n mẹ́sẹ̀ méjèèjì síta tó lóun rìn kiri.
Ẹ máa wọlé bọ̀, ẹ máa wọlé bọ̀, ẹ máa wọlé bọ̀.
Ta ló lúwẹ̀? Ta ló pè?
Olùṣègùn, Olùṣègùn ní bàbá, ní bàbá, Olùṣègùn, Olùṣègùn ní ọmọ, ní ọmọ, Olùṣègùn ní ẹ̀mí mímọ́, Olùṣègùn ní mẹ́ta lọ́kan. Ní orúkọ Jésù.
Àmín.
Bàbá, gba àdúrà wa.
Àmín.
Gbogbo ẹ̀mí kẹ́mí tó lè ní kí àdúrà wa má gbà, Olúwa bá wa lé jáde.
Àmín o Jésù.
Olúwa lé jáde.
Àmín, àmín.
Níbi tá a dé yìí, Olúwa gba àdúrà wa jù báyìí lọ.
Àmín.
Kí a lè wá dúpẹ́ fún yín.
Àmín.
Ní orúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Mọ́mì wa.
Dádì wa.
Ẹ̀yin ni mo wá rí.
Èmi náà rè.
Ẹ wo tí Olúwa mọ́ mi lára.
Ẹ wo tọlọ́run yẹn gan ni mo wò mọ́ yín lára o. Mo mọ tí mo lè ṣe o, mi ò ṣọ́dẹ o.
Àǹtí mi.
Ó dáa. Ṣé ẹ rí àbúrò yín? Ó fẹ́ràn yín gan o. Ó ti gbìyànjú lórí àwọn èso yín yìí.
Kí ló ṣe àwọn èso mi? Mo béèrè ni, kí ló ṣe àwọn èso mi tó ń gbìyànjú kiri? Ẹ jọ̀ọ́, ṣé bẹ́ẹ̀ ṣe ń wo àwọn èso mi, ṣé wọn ò dùn wò lójú? Kí wá nìṣòro tí wọ́n ní tó ń torí ẹ̀ tójú bọlé kiri?
Àǹtí mi.
Mọ́mì.
Dádì.
Ẹni tó jókòó síbi kọ̀kọ̀ ọ̀gá ògo
ni yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè. Àmọ́
Mom, see me more Bible God, so you can't even, don't even go there.
Mo mọ̀ pé mọ́mì wa mọ̀ Báíbù, ọ̀rọ̀ Olúwa sì yé wọn pẹ̀lú. Mọ́mì. Màmá, báwo lẹ ṣe ṣe nígbà tí yín tí ìgbà àwọn èso yín fi rí báyìí?
Olúwa, ọ̀rọ̀ rẹ wúwo. Ah, ó da jìnnìjìnnì bò mí. Pásítọ̀, ẹ̀yin ọmọ mi, ṣe rí Ayé àìlọ́kọ tẹ́ ń gbé yìí, nítòótọ́ èmi ni mo mọ̀ ọ́ pa.
Àǹtí mi! Ẹ gbà mí.
Kí wá ṣẹjọ́ mi o, kì í ṣẹjọ́ mi, ìyànjú ni mo gbà. Mi ò fẹ́ ègún tó ṣẹlẹ̀ lórí àwọn òbí mi, mi ò fẹ́ kó tún ṣẹlẹ̀ lórí àwọn ọmọ tèmi náà ni. Pásítọ̀, ṣeré mi tẹ̀ ń wò yìí, àti ìyá àti bàbá tó bí mi, ìṣẹ́ ni wọ́n fi lólé ayé wọn. Inú ìṣẹ́ ni wọ́n ti jẹ, inú ìṣẹ́ ni wọ́n ti mu, ìṣẹ́ ni wọ́n fi tọ́ wa, àtèmi àtàbúrò mi. Inú ìṣẹ́ yìí làwọn òbí wa kú sí. Bẹ́ẹ̀ ni, àmọ́ nígbà tèmi wá dàgbà tí mo dẹni tí ń lọ́kọ, mo pinnu nínú ọkàn mi pé ọkùnrin yòówù tí wọ́n fẹ́, ó gbọ́dọ̀ jẹ́ ọkùnrin tó lówó, tó ní owó, nítorí mi ò fẹ́ kí àwọn ọmọ tí mo bá bí kí wọ́n tún jẹ ìyà tèmi náà jẹ lọ́wọ́ àwọn òbí mi. Ṣé wá rí bàbá tí mo bí àwọn ọmọ mi fún? Kì í ṣe ọkọ mi o. Ọ̀rẹ́ mi tímọ́tímọ́ gangan ni olólùfẹ́ ọkùnrin yìí. Mo gbà á mọ́ lọ́wọ́ ni. Nítorí pé mo rí wípé ó tó tán lọ́kùnrin, ó lè tọ́jú mi. Mo dẹ̀ mọ̀ pé ó máa tọ́jú àwọn ọmọ tí mo bá bí. Torí ẹ̀ mo ṣe dá bí ọgbọ́n. Mo bá gbà á, mo fẹ́ ẹ. Nítòótọ́ tòótọ́, ó rí bí mo ṣe fẹ́ o. Nígbà tí mo bí ọmọ mi àkọ́kọ́, inú ìgbádùn ni mo wà. Mo gbádùn bí ìranú ṣúgà ni. Mo bí ẹlẹ́ẹ̀kejì, bákan náà ni. Mo bí ẹlẹ́ẹ̀kẹta. Ìgbà tí mo bí ẹlẹ́ẹ̀kẹta tán ní ìdádánwò bá dé. Àìsàn yìí dé ni mi ò gbádùn. Mo ní orí ọ̀la ẹsẹ̀ ni. Gbogbo ibi tí wọ́n wá ń gbé mi lọ, wọ́n jẹ́ kó yé mi wípé èpè ló jà o. Wọ́n ní ọ̀rẹ́ mi tí mo gba ọkọ ẹ̀, wọ́n ní ìdílé ayé lálá ló ti wá. Wọ́n ló lọ sídìí òòṣà wọn, ó dẹ̀ lọ ṣépè. Ó ṣépè, òun ló fa àìsàn sí mi lára. Àmọ́ bàbá yìí jẹ́ kó yé mi pé òun á tọ́jú mi, màá gbádùn. Àmọ́ ohun tí mo fi lè pẹ́ láyé, tẹ́mi mi fi lè gùn, tí mo sì lè fi lálàáfíà ni wípé gbogbo ọmọ tí mo bí pátá, wọn ò gbọ́dọ̀ ṣẹ́ ní ọkùnrin, pé wọn ò gbọ́dọ̀ lọ́kọ.
Ah, àǹtí mi. Ah. Ah.
Ìdí nìyẹn tẹ̀yin ọmọ mi tẹ́ fi ní àdánwò àìlọ́kọ. Àmọ́ àjò ni mo ṣe kíyà má jẹ yín ni. Pásítọ̀, àsìkò ti tó báyìí torí mo ti sin àwọn ọmọ yìí dé ibi tó lápẹẹrẹ.
Mọ́mì. Ó yẹ, ẹ wólẹ̀, ẹ wólẹ̀, ẹ wólẹ̀.
Àǹtí mi.
Ẹ wólẹ̀. Ẹ bá mọ́mì wá. Ẹ jọ̀ọ́, ẹ ṣàdúrà fún wọn. Ẹ ṣàdúrà fún wọn.
Pásítọ̀, ẹ bá mi.
Mà. Ẹ̀yin lè máa gbàdúrà fún wọn fúnra yín. Ẹ gbàdúrà fún wọn fúnra yín.
Àǹtí mi.
Mọ́mì. Ẹ ṣàdúrà.
Àǹtí mi. Àǹtí mi.
Ẹ ṣàdúrà fún wọn.
Kí ló ṣe wọ́n? Àǹtí mi.
Mọ́mì. Ẹ gbà.
Àǹtí mi! Àǹtí mi! Àǹtí mi! Àǹtí mi! Àǹtí mi!
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo. Ogun ti ṣẹ́. Ogun ti ṣẹ́ báyìí. Abiyamọ ni màmá o. Abiyamọ ni màmá. Ẹ já gbàdúrà.
Àǹtí mi! Àǹtí mi rẹ̀! Pásítọ̀!
Adániwáyé ti dá wa, ó mọ ohun tá a Àdáni wáyé ti dá wa, ọmọ ohun tá a máa dà. Ẹ̀dá kan ò mọ bí ọ̀la ṣe máa rí. Kò sáṣìṣe ní ìṣẹ̀dá rẹ̀, ọba lámọ̀ ire. Ọlọ́run kì máa í ṣe bí. Ìgbà ẹ̀dá láyé ọwọ́ àdẹ̀dá ló wà, ló wà ó. Òun ló mọ̀gbà tí àsìkò láti ṣe rere láyé. Ṣùgbọ́n ojú kan mọ̀ ẹ̀dá Ádámọ̀, ọmọ Ádámù, láti dúró de ìgbà tí wọ́n lọ́ fi ń sáré wọ́lá, lọ́ fi ń sáré wá ipò, lọ́ fi ń sáré wá ohun tí ó sọnù. Kọ́ mi mọ̀ ọ́ ṣe, má jẹ́ n ṣìnà láyé. Ràn mí lọ́wọ́ Ọlọ́run láti ní ìtẹ́lọ́rùn. Nígbà tèmi jẹ́ ó rọ̀ mí lọ́rùn. Nígbà tèmi kí n gbóhùn rere ṣe. Nígbà tèmi jẹ́ ó rọ̀ mí lọ́rùn. Nígbà tèmi ò kí n gbóhùn rere ṣe. Yeah, yeah, yeah. Bá ti wáyé la máa rí.